Everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ọ̀dọ̀ àwọn ẹbí ẹ̀ ló fi kú.
Bẹ́ẹ̀ni.
Nígbà wọn máa kọ́kọ́ jáde, wọ́n sọ pé hospital ló kú sí, pé ọkọ̀ ń gbé lọ sí hospital ni. Báwo bọ́ ṣe ń purọ́ tó tún purọ́ mọ́ra wọn lẹ́sẹ̀. Nígbà tó rí pé dàbí pé yàn ọ̀dà kò wọlé tó, hospital ló kú sí. Àwọn tó hospital ní kò bá wa, kò kú sọ́dọ̀ wa.
Òkú lọ́gbẹ̀dẹ̀ bẹ̀, òkú lọ́gbẹ̀dẹ̀ hospital.
Òkú ló gbọ́dọ̀ hospital. Lẹ́ni tó ń sọ fún wa pé hospital ló kú sí. Now, níbo ló ti gbé ní owó? Bàbá àbèjì ti gbé ní owó tó fi gbéyàwó ẹ̀ lọ sí mọ́ṣúárì? Níbo ló ti gbé gba bẹ́ẹ̀ death certificate tó fi gbéyàwó ẹ̀ lọ sí mọ́ṣúárì?
Kate.
Tí kì bá ṣe pé bóyá gbogbo wọ́n ti fi owó plan gbogbo ẹ̀, bọ́n ṣe ń ṣe é sì tó ń ba gbogbo case jẹ́ fún wa. Tó bá máa dé kinní kan wá ní case tí ẹ wọn evidence mọ́. Tó bá máa dé ti bí evidence báwo ẹ ti wá ní kinní. So wọ́n ti plan gbogbo ẹ̀, wọ́n ti fowó ra gbogbo ẹ̀ lẹ̀ kó tó di pọ́n ṣe kinní. Bẹ́ẹ̀ mi ṣe rí o. Kó tó di pọ́n dé hospital, ẹ bá ti dé hospital, tó bá ti ṣe kinní kan, ìwọ ṣáà ti kúrò bẹ́ẹ̀, máa gbé lọ sí mọ́ṣúárì, má worry, àti sanwó mọ́ṣúárì lè díẹ̀ kó kàn débẹ̀ ni. Nítorí àwọn mọ́ṣúárì gan wọn mi ò rí pọ́ bèrè lọ́wọ́ wọn pé death certificate dàbí police report dà. Gẹ́gẹ́ bá a lè ṣe mọ̀, tó bá à ń gbọ́ ní ti Mohbad náà, tó sọ pé tí wọ́n fi gbé sí morgue ni pé wọ́n ní death certificate, wọ́n ní police report.
Police report, yes.
Death certificate tó wá fi gbé ìyá àbèjì wọ morgue káwrí, bó dẹ̀ jẹ́ police report ni ó yẹ kó fi wọ́n wá owó. Kí ni mo sọ fún ẹlẹ́gbàá? Owó ló dúró bí gẹ́gẹ́ bí death certificate àti police report ní morgue tó gbé lọ. Ìwọ́n ta ló máa rí bíi 2 million sí 5 million tó lówó tó ní gbé wọn ẹbí ẹgbẹ́ síbẹ̀ náà, ẹ jẹ́ ká sì gbé síbẹ̀ náà. Ń tọ́ ṣe nìyẹn. Torí gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ bí bàbá àbèjì ṣe lọ, kò sọ pé ńgbà tóun dé hospital, hospital ló ti kú. So tó bá ti kú, ó máa hard fún wọn láti fún ní death certificate. Àdẹ̀gbọ́ kí bàbá àbèjì sọ wípé ńgbà tó kú tóun lọ report fáwọn ọlọ́pàá. In fact, ṣe ló fẹ́ sá lọ.
Ó fẹ́ sá lọ.
Ọ̀pọ̀lọpọ̀ Ṣẹ́gun tó tètè débẹ̀ tó ní fọlọ́pàá mu. Ó fẹ́ sá lọ ni. So kò sí statement pé, "Ah, mo lọ gba death certificate lọ́dọ̀ àwọn ọlọ́pàá o." Bó ṣe gbé sí morgue bí bó ṣe ti ọjọ́ plan ẹ̀, bẹ́ẹ̀ mi ṣe rò ó, bó ti ṣe gbé síbẹ̀ gbà padà sílé. Ọ̀pọ̀lọpọ̀ bàbá onílé gan tó béèrè pé ìyàwó ẹ̀dẹ̀ ńkọ́?
Àbí?
Ti kú. Kò dẹ̀ sọ fún bàbá pé àmọ́ tẹ́ ti sọ fún àwọn ọlọ́pàá pé ìyàwó mi ti kú, mo ti gba kinní lọ police report. Kò dẹ̀ sọ fún bàbá pé hospital tó ń gbé lọ́wọ́ ti fóun ní death certificate tó fi gbé lọ sí mọ́. Àwa máa béèrè lọ́wọ́ gbogbo wọn pé báwo ló ṣe dé ibi tẹ́ ẹ lọ gbé sí, tẹ́ ẹ pè ní mọ́ṣúárì, kí lẹ fi gbé síbẹ̀? Àdìpọ̀ wọn ti plan gbogbo ẹ̀, bọ́n ṣe plan evidence ní Èkó, táwọn ẹ̀dá gbogbo evidence nù pátápátá, wọ́n wọ́ evidence wọ́n wà tì.
Àbí?
Owó ò dáa, èmi á sì máa sọ̀kan yẹn.
Inú mi dẹ̀ dùn.
Evidence wọ́n wà
Inú mi dùn wípé kinní kan tí Láyọ̀ tó gbé síta lónìí nígbà tó sọ wípé wọn ò mú ọlọ́wọ́ síbí rí. So ìgbà tó ṣe show, ìgbà tí Òkété ṣe show tó yí Láyọ̀ gbé síbẹ̀ láàárọ̀ yìí, ibo ni báwo ló ṣe wá dé ilé ẹjọ́ nígbà tó náà mú ọlọ́wọ́ síbí rí?
Ọlọ́wọ́ síbi tó mú lẹ́ẹ̀mẹ́sàn.
Ah, ah, ibẹ̀ yẹn, iṣẹ́ rí evidence yẹn fúnra rẹ̀, ó ti gbàgbé kíní tí Láyọ̀ gbé síbẹ̀ láàárọ̀ yìí. Show yẹn ò ń ṣe show oṣù 6 mọ́. Now, ibo ni òun ti rí wípé ọlọ́wọ́ síbí lọ ilé ẹjọ́? Kí ló gbé ọlọ́wọ́ síbí lọ ilé ẹjọ́? Ta ló gbé lọ ilé ẹjọ́? Ọwọ́ wèrè tó ń sọ pé kò ń ṣòun ló ń arrest ẹ̀. Báwo lọ́lọ́wọ́ síbí tó ní ọlọ́wọ́ síbí ìgbà tí lọ́ọ̀yà fẹ́ dájọ́ fún, adájọ́ fẹ́ dájọ́, ó ṣe bẹ́ẹ̀ nípa tó faint àbí bó ṣe sọ. So báwo ni ó ṣe, kí ló gbé débẹ̀? Kí ni ẹjọ́ wo ló ń rò?
Ohun tí ò yá wọn ni pé táwọn bá sọ, wọn á ti gbàgbé.
Ó ti gbàgbé, ó ti gbàgbé.
Wọn mọ̀ ẹ́ báwọn àti bá wọn record ẹ̀.
Ó ti gbàgbé.
Táwọn bá ti tutọ́ lẹ̀ tán tí wọ́n á ti gbàgbé. Wọn mọ̀ ẹ́ pé gbogbo táwọn sọ ó ní record. Ṣe bóun ló sọ pé kọ́lé bàbá ìbejì kúrò lé?
Bẹ́ẹ̀ni.
Tó dẹ̀ tó jáde tó ní pé òun ti lé pátápátá, tó bá rí kán sọ lóko, ó ti gbàgbé.
Nígbà máa dé kíní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá náà ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ náà tún play ẹ̀ fún. Òun ló sọ pé tó wò bá sí ọlọ́wọ́ síbí dí ẹ̀wọ̀n kọ́pọ̀ òun lọ́ máa lè ó ti gbàgbé. Ń gbè wá lọ́wọ́ síbí ló wá pariwo pé tí o fẹ́ pa kí ló fẹ́ pa mí ni kí ló tún wá ṣe ń bí.
Ìka.
Ìṣòro téèyàn bá ti ní ìkàjù.
Ó ní ẹgbàgbó, ó ní ìkà ni ẹ, ìkà ni ẹ, mi ò lè pààyàn, mi ò lè pààyàn, mi ò lè pẹ́ díẹ̀, mi ò pààyà àbèjì, mo kí ló dé tó fẹ́ rán mi lọ sẹ́wọ̀n?
Kò mọ òun mọ nǹkan tó ń pè ní bully, pé kò ṣe pé ọba kò máa fi pààyàn. Bully gbà mí lè ẹ àgbàlagbà mi lè ronú kó jẹ́ pé ìgbà tó bá bully ẹ̀ títí títí, ìrònú ẹ̀ ló máa pa òkò yóò dáadáa ni. Pé gbogbo ìwà ìkà tóun ti ṣe sẹ́yìn yẹn ẹ ó ti pa ẹlòmíì tó jẹ́ pé wọn ò lè. Irú fún mi Beauty World tí kì bá ṣe pé woman yẹn strong ni n tó ń pààyàn náà ṣe fún un tí gbogbo business collapse tán pátá.
Bẹ́ẹ̀ni, Bàbá Prince Oyèwọlé, mo kí n sà.
Ìgbà mélòó ni stroke máa fi dé lọ́wọ́ ròrò lójoojúmọ́, lọ́wọ́ ẹkún gidi? Abẹ́kọ̀ rẹ pé woman yẹn ò sunkún lórí ìwọ ọjà tó bàjẹ́ ni.
Ó máa ẹ́ kò ní
Billions, almost billions ló bàjẹ́ pátápátá. Gbogbo instrument tó ní tó ti fowó kó jọ, gbogbo ẹ̀ wọlé lẹ́ẹ̀kan náà. Ẹlòmíì tó ti book appointment, ẹ mò ń bọ̀ lọ́la mọ́ mi o, á di ẹ̀ ló ẹ mi lè wá mọ́ o, mo ní meeting kan ní kinní kan, ẹ má bínú, ó lọ nìyẹn. Gbogbo ẹ wọlé, ó òun ló lè pààyàn, ó mẹ́pọ̀ pààyàn. Ṣe ní pé tèmi bá ń ṣe ṣó, mo máa ń sọ pé mi lè bọ́jọ́ ọlọ́jà jẹ́. Nítorí nítorí yára láti pààyàn ní pé tó bá ń rí owó ń bì kan ẹ kẹ́ni kọ́kọ́ dédé, tó bá jẹ́ pé business fall, ó máa mọ̀ pé fall. Kẹ́ni kọ́kọ́ dédé Business yẹn jẹ́ fún ẹ.
Lọ́ládé Philip.
Ìrònú yẹn máa ti wà. Gbogbo ọmọ ṣe wá síbi iṣẹ́ tèmi kọ́ wá lé mi kúrò níbi iṣẹ́ níbo mo ti fẹ́ lọ bẹ̀rẹ̀? Màá ṣe èmi ní ìrònú, máa rò ó.
Ẹ á.
Ibi téèyàn ti ń ronú, hypertension lè dé. From there, wàá gbọ́ pé ó ti ní stroke. From there, wàá gbọ́ pé ó ti kú. Genesis ń tó pa òun ní pé wọ́n lọ lè kó ìbíṣẹ́. Òun ò mọ gbogbo yẹn. Ó rò pé kákàn gbébọn káyìn àbí ká mú ọfà kátá, òun náà sọ pé wọ́n pààyàn. Ìyá ìbejì yìí náà ṣe negligence ni. Millions millions tó ń nọ́ọ̀sì tó bá fún ìyá ìbejì náà 100,000 gbà yẹn pẹ̀lú dókítà gidi, ó ṣeé ṣe kí wọ́n máa wà láyé. Wọ́n pa àbí wọ́n ò pa ń gbò wá kó tẹ̀ wá ná mílíọ̀nù. Bàbá àbèjì ń sìn, wọn ò fún ní kọ́bọ̀. Wọ́n sì ń dá owó fún ní, àmọ́ ńgbà tó dọ́dọ̀ ọlọ́pàá, wọ́n rí 10 million gbélẹ̀. Wọ́n rí 10 million wọ́n gbélẹ̀ lọ́wọ́.
Ó jáde ń sìn ọ̀tún fún lówó mọ́.
Níbo náà ti fẹ́ fún? Níbo náà ti fẹ́ fún? Tó rí pàwọn pípù yìí wọ́n lẹ́mìí pé ká ẹ̀mí ìdáríjì ni. Ṣebí nítorí wọ́n kọ́ pé òun nìkan ló lè save Dorcas gan-an fi fún ní.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ pé kò lè save Dorcas ní sori pọ́n máa rántí, wọ́n máa wò ó ni. Wọn ò ní rò ó. Ká nípa àwọn ọlọ́wọ́ síbí ni bàbá àbèjì ń support ni. Tí kì bá ṣe pé orí tìyẹn náà pé kó rò pé ah, eléyìí ló lé mi kó lọ́dọ̀ ìyàwó mi o. Àmọ́ nítorí owó òun fọgbọ́n change ohun ọlọ́wọ́ síbí kìíní kan pẹ̀lú ọkọ̀ títí bàbá àbèjì gan, ó máa rò ó pé olóṣì ọmọ yìí ló jẹ́ kí òun àtìyàwó kò kọ́ depart. Ó máa rò lọ́kàn rẹ̀ ló ṣe rí pé nígbà tí ní ìgbẹ́ ìdájí tó wà níbi tó wà sí ìkọ̀kan nu wọn jáde mọ́. Àtàfíìkì ńkọ́?
Ìyẹn ti dòkú.
Táfíkàtì ńkọ́?
Ó ti dòkú ayé.
Táfíkàtì ìyẹn náà gbẹ́nu gbọ̀ngbọ̀n ló sọ̀sọ̀kúsọ mọ́ wí pé
Ohun tí yẹn ohun tí.
Òun náà fẹ́ ra jàlámì àgbègbè àdọ́gì. Òun náà fẹ́ ra jàlámì àgbègbè àdọ́gì ní gáàdì blame ẹ̀.
A lè blame ẹ, a blame ẹ.
Tó bá rọ́mọ tó gbọ̀pọ̀, ìwọ náà lo chance. Ó kàn jẹ́ ráwa báyà, a lè lo chance láyéláyé. Mi ò sórí, èmi lè fọwọ́ mi gbáyà gbèsè, kì í ṣe pé okúrò kó mi ló máa wọ̀ di Dorcas yẹn láyé.
In fact, bí irú ẹ̀ bá ṣe bí irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí mi.
Láyé láyé kò Wọ́n bá gbérú èèyàn míì wà tí kì í ṣe òun tó rí bó Ó lè ṣẹlẹ̀.
Joy Suli.
Àmọ́ bó bá jẹ́ òun ni mo ṣe máa ń wọ àwọn rádaràda tó kọ́ pé kẹ́ ẹ Dorcas Dorcas kẹ̀ ló máa ń èmi.
Wọ́n ròyìn bó ṣe rí, kò lè jáde normal nígbà tó náà fẹ́ wá gba béèlì ẹ̀ lálẹ́ ẹjọ́ yẹn. Ó ń kun kinní, ó ń gbé mebó yẹn sójú ni, kò lè jáde normal because ohun tó fi ń tan àwọn èèyàn jẹ nìyẹn. Ìjọ ló fẹ́ ṣe gbogbo yẹn dà?
Ká máa gbé eégún bí kí n fẹ́ jáde ńsìn, kí wọ́n máa lọ ra ojú tí ò ń ṣe tèmi, kí wọ́n á gbé sójú ẹ́, kí n fẹ́ lọ wẹ̀, kí n fẹ́ lọ wẹ̀ ẹ́, kò mọ̀ kí natural kínní, kí n fẹ́ lọ wẹ̀, kí wọ́n máa kíní yẹn, kí wọ́n máa gbé kiri, kí wọ́n fẹ́ báyàwó mi, kí n fẹ́ báyàwó mi ṣe wáńkì wáńkì, kí wọ́n máa ní gbòó wò ó, ṣó o rọ́yàn mi, ṣó o rọ́yàn mi, ṣó o rọ́yàn mi.
Mo mọ̀ pé àlùjọ kan lè sọ̀rọ̀ nígbà tó bá kọ́kọ́ rí ọmọ yìí, ó máa kọ́kọ́ sùn ronú pé, ah, kí leléyìí?
Ah.
Ṣẹ́ni tí mò ń rí náà.
Ẹ rí pé njọ́ kan tó wà àti Jòbótúlà jọ kiss, ẹ rí paint tó wà lẹ́nu Jòbótúlà tán, ó ṣí mọ́ lójú ni. Ìyẹn ní kò ń kiss ni, kíní yẹn ṣí mọ́ lẹ́nu ti polo bí àkísà oṣù báyìí ni ti.
Ó ti láyé, ó ti páàṣì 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 mọ́ gbogbo ẹ̀ pátápátá, ó tẹ̀ wá jọjú.
Kíní yẹn ó máa gbé kò mọ ọmọ ìgbà tí táwọn èèyàn máa screenshot kíní yẹn báyìí, àwọn èèyàn kò mọ kíní yẹn kú okun àgbárí ẹ̀. Ṣé àwọn kíní yẹn máa ṣe kiss? Ṣé àwọn kíní yẹn máa ṣe kiss? Iwájú orí èèyàn, imú àtẹnu, gbogbo bẹ̀yẹ báyìí, òun ni ọ̀dà yẹn yí gbogbo bẹ̀yẹ.
Látòrí pọ́mọ yìí wọ̀ wọ́ yìí náà. Látòrí pọ́mọ yìí wọ̀ wọ́ yìí náà. Ìyẹn ló ẹ̀ta ẹ̀sìn. Ìyẹn ló ó kọ́kọ́ fẹ́ mú kínní. Ó ṣeé ṣe kó jẹ́ pé òun ní ìbá fẹ́ Victor O, ká ní pé Amẹ́ríkà ló wà ní. Kíyẹn tó wá lọ gbé third class. Kíyẹn tó wá lọ gbé third class. Tó ń ṣe bí alárọ̀ lọ́jọ́ wedding, mo wí pé sórí ọjọ́ wedding yẹn, mo rí pé ọmọ Dorcas máa wá ní. Èmi ní bá da wedding yẹn rú. Ọlọ́ ọmọ tàbí yẹn ló ṣépè fáwọn ọmọ mi tó ní pé nǹkan kan máa ṣe wọ́n gbà yẹn. Ah, mo ti yẹ mo wọ́ àká ló wá sí wedding mi Victor ó ní. Ó ṣeé ṣe kó jẹ́ mi ni màá dàrú. Ibi tó dẹ̀ ti ṣe wedding yẹn kò jìnnà sọ́dọ̀ mi. Nígbà yẹn, ah, kò jìnnà sọ́dọ̀ mi, Maryland. Ìgbà débẹ̀ ni pẹ̀lú àwọn mẹ́ta pé ibo ní kò fún wọn lọ́bẹ̀ pa ni.
Àwọn náà ò ní fẹ́ pè wá, kò sínú ilé tó máa dé tó máa tòrò.
Ah, Ọlọ́run ló ní pé kò wá o. Mo ti rẹ́kẹ̀ gidi gan ni.
Ah.
Àwọn wèrè kan wá sọ pé kí n fi lè gbogbo ìgbà tó sọ pé wọ́n á gbọ́ ọmọ ọlọ́bẹ̀ pa ẹ̀ olóṣìírí ẹ̀ rí. Ó dàbí pé kẹ́nìkan sọ pé kémi àti olójú dúdú ṣe ni a lè ṣe mọ́ láéláé.
Olójú dúdú kẹ ṣó in fact, tẹ́ ẹ bá ń ṣe ṣó ẹ pagbó.
Forgive ara wa.
Ẹ pagbó.
Wà lọ́tọ̀ ayé ara ẹ̀, bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá ṣe ṣó nsìn, ẹ mọjọ́ ibi ìjọ ò lẹ́ ń ṣe ṣó tó lójú dúdú wa ń ta, ẹ ní views jùlọ.
Olójú dúdú kẹ̀.
Ẹ ní views jùlọ. Ó wá dàbí wípé single one person versus in the team, combination of single one person, Ẹ̀pàgbóyìmíká is the only one person, and olójúdúdú combination is the team, and the whole team can never achieve what Ẹ̀pàgbóyìmíká see in the one day.
Láyé láyé. Láyé láyé. So nǹkan méjì lèmi ò kí.
Baby mi.
Ọmọ àti business. Kò sí bólójú ṣe lè dúdú lójú dúdú bó ṣe rí yẹn, ò ní gbọ́ kí n sọ pé ìwé ò dáa àbí kinní kan. A kò lè fi ádì ló bá gbọ́. Tí kì bá ṣe pé ó máa ń ṣe èpè fún ọmọ ni, irú ọmọ ẹ̀ tí Starboy lóhùn bẹ́ǹṣì nǹkan kan yẹn. Kò sí tó kàn mí, àmọ́ mo jẹ́ kóun náà realize pé má máa ṣépè fún ọmọ ọlọ́mọ mọ́. Ni mo ṣe ṣe ṣòfò ọmọ ìgbà yẹn. Kóun náà rí i pé ó kí o ìwáwò ọtọmọ títí ọ wá ń sá kiri.
Ó wá ń sá kiri, ó wá lọ gbé géètì, ó lọ gbé géètì sọ́dọ̀ senior mi, kò fẹ́ káwọn èèyàn pè wọlé. Ó gbé géètì síbẹ̀.
Ó dúró síbẹ̀ pàdé.
Ó dúró síbẹ̀, kò fẹ́ káwọn èèyàn pè wọlé. Ó ní ẹ̀yin tẹ̀ comment yẹn, ẹ̀yin tẹ̀ comment, àwọn èmi ní kílókọ̀ ẹ̀ Nikki Benson ọ wà níbẹ̀. Ó ní Nikki ó fẹ́ bá Nikki Benson jàpá. Ó ní tẹ́ ẹ̀ bá ti lọ, ó ní tẹ́ ẹ̀ bá ti lọ, gbogbo yín ẹ máa kúrò níbí báyìí kí n tó kúrò lórí call yìí. Mo ní, "Ah, kí ló dé?" Odidi team.
Pa síbẹ̀ ni o. Mo mọ̀ pé DKY náà máa fi ọkàn kan ṣépè pé ìyá yìí máa lọ jẹ́ bá mi sọ̀rọ̀.
Ó fẹ́ DKY náà, ẹ̀wọ̀n kóun náà ń ṣe bíi pẹ́pẹ́ dẹ̀mú náà ni.
Òun náà ó ní pẹ́ǹsì, ó rí pẹ́ǹsì pé à ń ṣépè fọmọ òun ṣe nǹkan tó dáa.
Ah, òun ni.
Làwa náà ṣe ṣe fún un. So if not ní èmi kàn máa wò ó ní. Àmọ́ èpè tó ṣẹ́ fáwọn ọmọ títí ẹ̀ lọ́jọ́ kìíní àná kò lè jẹ́ kí èmi àjọ ṣe mọ́ láéláyé, mo sọ mi.
Fúnrabalẹ̀.
Bóyá wọ́n ní wọ́n pé mo dẹ̀ lè fọwọ́ mi dùgbà yà á lè forgive ara wa, kólúkà kó wà ní other side, kémi wà ní other side mi ò ká má ṣe ṣòfò ra wa o.
Normal.
Bọ̀tí pé ẹ̀ wá rí mi lọ́dẹ̀ ẹ̀ màámi aláṣàbí kinní kan sórí ńgbà kan tẹ́mi ò kọ́kọ́ fẹ́ ṣe ṣòfò, ó ní, "This is my son," kan filẹ̀. Èmi dẹ̀ ti gbà gẹ́gẹ́ bí mother, gẹ́gẹ́ bí mo ṣe accept my humble sister Lizzy Anjorin. Ẹ̀gbọ́n mi, àbúrò ni mi àní kìkì wá ní àbúrò mi come over here, àbí kí nǹkan ṣe àbúrò mi kí wá ní pé mi ní jáde fún tó bá jẹ́ pé bàbá mi ló bí tó dẹ̀ wà bó ṣe wà yẹn, tọ́lọ́run bless ẹ̀. Ṣé màá jẹ́ kó ba business jẹ́ fún?
Rárá.
Báwo olórí burúkú àwọn olùsí Ìdúmọ̀tà o, àwọn rádàdàdà tó ń lọ fún ní pé pẹ̀lẹ́ yìí pé ó yá kán set up àwọn dà lọ́jọ́ tòní. Sórí oríṣòro ó ṣe ẹni tí ò yẹ lòmíì nìyẹn. Orí tí àwa wọ̀nyí ṣe tó jẹ́ pé nine viewers la fi gbára. Orí tí òótọ́ ọ̀rọ̀ mi sọkúsọ. Orí tí Sọjí ṣẹ̀ tó jẹ́ pé àwọn oṣù 6. Orí tí olójú dúdú tó ṣẹ̀ tó jẹ́ pé viewers di bíi 100 lójú ẹ̀mí ẹ̀.
In fact, ó ń yà mí lẹ́nu, ó ń yà mí lẹ́nu.
Orí tí kì í ṣe pé àǹkúrọ̀. Orí tí dọ̀gá ti ṣẹ̀, òun ló mọ ibi tára kúkú sí lọ́jọ́ tòní.
Gbàgàgbàgà ni.
Ìyẹn wá sọ pé àní ẹni yìí mo ti gbà lẹ́gbọ́n mi, ṣé kò yẹ kí mo tèmi náà dùn pé ọgbẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Bí gbogbo ẹ̀ ṣe rí sí. Àwọn aṣọ pé àdàbí kan ṣiṣẹ́ ajẹ́ pé téèyàn gan tí yóò bá tẹ̀ kí ń ṣe àdàbí, ó jọ gàté, kò jọ gàté.
Gàté.
Ó fẹ́ súnmọ́ra wọn pé àdàbí yìí ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Gba nǹkan tí mo sọ fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tó bọ́ ọmọ yẹn, àwọn dà lẹ́nu. Àwọn tó sì bujú ní Sọjí àti Dọ̀kát. Wo problem táwọn méjèèjì ní.
Kai.
Ẹni tó tún gbẹ́nu sí òun ní ọlọ́wọ́ lójú dúdú. Gbogbo lójú dúdú lóòótọ́ kò lọ sí Nàìjà o. Lóòótọ́ kò wọ́n lọ sí, kò lẹ́sẹ̀ wọn o.
Ó ń fìdí nǹkan lábẹ́ cancer, cancer gan ń ṣe, cancer gan ń ṣe, cancer gan ń ṣe, ó ti wá ń gbẹ.
Ìgbà mélòó nìyẹn fi ń gbẹ? Tó bá lọ ṣẹni tó yẹ kó o ṣe, ó máa ronú.
Irun orí ẹ̀ gan ọ̀nà ń ka iye irun orí ẹ̀ ń sìn ni.
Ìgbà tó jẹ́ pé bọ́ǹbù àti kátríjì tí mo jù ṣẹ̀ṣẹ̀.
Mo rí bọ́ǹbù tẹ́jú, mo rí bọ́ǹbù tẹ́jú ǹjọ́ wo.
Tó ṣẹ̀ṣẹ̀ láàgì lórí ẹ̀, ẹ̀jẹ̀ sí karùn lórí ẹ̀ ni. Èmi rò pé báyìí náà yẹ kí bọ́ǹbù yẹn fá gbogbo ẹ̀ lọ ní èmi ò fẹ́ tó tún sì dúró lórí.
Ó sì kù díẹ̀ mi. Ó sì kù díẹ̀ mi.
Second bomb nìyẹn.
Ó sì kù díẹ̀ mi kan.
Ok, second bomb ló máa fá tó kù tán. Kí wọ́n wá wo bó ṣe ń tẹ́. Wọ́n wá wo bó ṣe ń tẹ́ sí. Nígbà kan ọlọ́wọ́ síbí á sọ̀rọ̀, àbíwọ́ lọ́wọ́ síbí ẹ̀sà bọ́ọ̀dù á sọ̀rọ̀, ìlú òní mì tìtìtìtì.
Èèyàn kan máa Nísìnyí torí ẹ̀ mo ṣe ń wò àwọn.
tó bá sọ̀rọ̀. Àwọn èlò sọ pé ìyá lọ́jọ́ kọjọ.
Bẹ́ẹ̀ ni.
Kí ló fẹ́ sọ? Àwọn èlò sọ pé ìyá lọ́jọ́ kọjọ. Tí ò yẹ gbogbo wọn ní àwọn orí kan ṣe oṣòro ṣe àwọn ti dúnmọ̀ta. Ibi tó ti ní tó jókòó sí ibẹ̀ ni iná ti là. Ẹni tó ní ṣọ́ọ̀bù yẹn kò lè tajà ń bẹ̀ mọ́. Wọ́n ṣẹ̀ṣẹ̀ tún máa tún kọ́ ni. Tó bá dẹ̀ tún kọ́ mọ́, àmúṣe ẹ̀pẹ́ ni ẹ̀kọ́ náà máa gbé fún mọ́.
Akọ̀tì nírú lẹ́bẹ̀ yẹn. Ilẹ̀ tí akọ̀tì bá
Ẹ̀kọ́ náà máa gbé fún kọ́.
Ilẹ̀ tí akọ̀tì, ẹ wò, ibì kan wà tí mo mọ̀ lábẹ́òkúta. Sójà ló fi bínú, ó fi bínú ra ilẹ̀ yẹn, ó fi òfò gbójú ra ilẹ̀ yẹn mọ́ wọn nílẹ̀ lọ́wọ́. Ó gbófò gbójú rà. Ẹ sà, wọ́n gbá ibẹ̀ yẹn ní iṣẹ́ ni. Ibi gbogbo bí ti di ìlú lára ibẹ̀ yẹn, ibẹ̀ yẹn ò di ìlú di sí mo ilé yẹn ò di kíkọ́. Sójà ló ní o, sójà kò di kíkọ́. Ọkọ̀ dè ní akọ̀tì, akọ̀tì ni.
Sórí àwọn láyé ìgbà kan, àwọn sójà yẹn wọ́n ti fi ẹnu kò. Ibì kan wà ní tabakọjá Ìdíròkò, tàbá fẹ́ lọ sí Àgọ́ṣàṣà lọ́wọ́ òsì, army bank wà ń bẹ̀. Bí àwọn ìyá ọlọ́jà nǹkan kan ṣe ń bọ̀ láàárọ̀ ọjọ́ kan nìyẹn, báwọn àmì yẹn ṣe lọ disturb wọn nìyẹn. Sórí kíní kan akọ̀dédé ké ní ìdájí, tí kíní yẹn bá ti ké bí ẹyẹ báyìí, wọ́n máa gbógun kọjá ní báràkì yẹn. Tí bí ẹyẹ, I'm telling you, kò ń ṣe pé mo ń gbọ́rọ̀ Ìdíròkò. Tí a bá ti kọjá Ìdíròkò, tó bá kọjá secondary school tó lọ sọ́nà àgọ́ ṣàṣà, tí a bá ti wọ́wọ́ sí báyìí, bá bí báràkì yẹn wà ń bẹ̀. Kí ni a bá ti ké kó láàárọ̀ báyìí, Òkú kan gbọ́dọ̀ jáde kúrò ní báràkì yẹn, ẹnìkan kan tó fi tí gbogbo fi sá lọ. Sọ́ni àwọn agbára yẹn wà nígbà kan, ó kọ̀ dédé pé àwọn ọmọ kéékèèké sọ́n tójú bọ́ sí ló gba gbogbo ẹ̀jẹ̀. Ó jẹ́ pé bẹ́ẹ̀ ni Lizzy ti lọ gbé àdàbí títí ẹ̀ wá, àwọn orí àdàbí tó ń ṣiṣẹ́ láyé ìgbà yẹn. Ọjà tọrọ wá jẹ.
Ó tún wá nígbà tí ike náà fẹ́ ṣe àṣetẹ́, ó tún wá jẹ́ pé tẹ́lítírì Lizzy ló tún fẹ́ bá sá lọ.
Ẹ ló tún lọ ẹ kò mọ̀ pé ẹ̀mú máa mú èdí máa dì í.
Àbá kan.
Wá wo bó ṣe wá ń ṣìṣe àwọn bàbá tó jẹ́ kó gbẹ́nu sí ló bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹ bàbá kan pé à bàbá ẹ fúnra ló fi ń ṣeré. N tó fẹ́ papọ̀ yìí mi ká tó sọ pé bàbá o, mi ò jẹ́ sọ pé ẹ ṣe mistake o, mi ì dẹ̀ jẹ́ sọ pé ẹ wrong o, n tẹ́ ẹ bá ti gbà, kábíyèsí o, ẹ ti gbà, òun làwa náà máa gbà. Ojú lásán ló pè ní. Ló ṣe rí pé nígbà tí agbẹ́dẹ́gbẹ̀yọ̀ tó fẹ́ ṣe mistake náà, mo pè síta, mo ní "Eléyìí ò ń ṣe tí màá bẹ́ẹ̀ sọ ní kọ̀rọ̀, kó dẹ̀ lè yí kọ́ àwọn ọkùnrin ẹ̀gbọ́n lẹ́kọ̀ọ́ náà ni, kì í ṣe pé bóyá a fẹ́ gbé ẹ síta. Bàbá yìí kò ṣe ẹni tó máa rin fín irú ṣóò tó ṣe má tún ṣe mọ́, mo ṣe sọ́ńtà. Ohun tí bàbá bá ti sọ, jẹ́ ká bá wọn gbà bẹ́ẹ̀. Kí mo sọ fún ẹ lẹ́gbàá.
Ibù gan, bàbá ò bu wọn náà ń jọ yẹn náà, bàbá ò bu.
Jẹ́ ká bá wọn gbà bẹ́ẹ̀.
Bàbá ò bu.
Àgbàlagbà, ẹnu tiwa kọ́ lẹ́gbàá. Ẹnu tiwa kọ́ la máa sọ pé ẹnu àgbà ń rùn. Ẹnu tiwa kọ́ la dẹ̀ máa sọ pé bàbá, ẹ lọ jókòó ná. Ṣé òun tẹ́ ẹ fẹ́ nìyẹn ká gbé bàbá ṣé rí ẹ bàbá ẹ fura, a kì í ṣe ọmọ báyẹn, bàbá ẹ fura, ọmọ
ọmọ ọmọ ni. Òun ni mo yẹ wò pé tí bóyá tí agbẹ́dẹ̀gbẹ̀ bá fẹ́ wò wípé bí àwọn jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, bàbá yìí ṣáà gbàgbé pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni, ó ti ṣiṣẹ́ lórí rédíò àní ọ̀ tí ì bí wa tí bàbá yìí ti sọ̀rọ̀ lórí rédíò.
Mo dẹ̀ dúpẹ́ nígbà tí mo bá bàbá sọ̀rọ̀, wọ́n láwọn dáríjì tọkàntọkàn.
Bẹ́ẹ̀ ni, àdáàdì tí dáàdì ò lè tó bẹ́ẹ̀ yẹn.
Fi wá fún mọ́ pé bàbá yẹn bàbá nínú ire ni. Ìyẹn ní òkété wá sọ pé kò jẹ́ nǹkan kan, mo ní ayé ọmọ yìí ti bàjẹ́ tán pátápátá o. Bó dẹ̀ ṣe máa rí fún òkété nìyẹn, àfi tó bá mọ̀ pé àwọn kan wà tó ń pè ní àgbàlagbà. Bàbá Kẹ́hìndé Aboríṣàdé, ńgbà mo wà lọ́dọ̀ lójú dúdú, mo jẹ́ kó understand pé kò sí ohun tí bàbá Aboríṣàdé ṣe máa ṣe fún ẹ̀mí kọ́ ni máa bá ẹ bú wọn o.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Olójú dúdú máa gbọ́, kò sí ohun tí ìyá kẹsẹ́ẹ̀tì máa ṣe o, èmi kọ́ ni máa bú o. Òun dẹ̀ jọ́gà mi ń pè yẹn gẹ́gẹ́ bí ọ̀gá, gẹ́gẹ́ bí ọ tó pè mí sọ, ẹ̀yin mẹ́ta yìí, èmi kọ́ ni màá bá yín bú wọn.
Ah, Ọlọ́run ló ní pé kébì náà má ti ṣi, Ọlọ́run ló ní kí má ti ṣiṣẹ́ ńgbà mọ́ àlọ́dọ̀ ké.
Ẹni tó bá pè ní ìyá, ẹni tó bá pè ní ìyá tó wá sọ fún ẹ pé ìwọ ló máa ṣàwọn ọmọ ẹ dáadáa, wàá tètè kọ́ ní ìyá lẹ́sìn wípé olójú dúdú ò jẹ́ nǹkan kan mọ́ lójú mi ń sìn. Ẹni tó bá gbàgbé òkè ìyá o, jẹ́ kí n gbà gẹ́gẹ́ bí ìyá, tó bá jẹ́ kí tó pè ní ìyá ló wá sọ pé ìwọ ló máa ṣe dáadáa fáwọn ọmọ ẹ, lẹ́sìn rí pé kò sí tó lè ṣe tí màá bá a ṣe mọ́. Torí mi ò kí ń fọmọ ṣeré. Tó bá tó ìgbà tó ń bú mi, ẹgbọ́n kí n sọ̀rọ̀.
Rárá.
Tó bá fẹ́ bu lọ́dọ̀ mi, màá ń ẹ má bu. Àmọ́ gbà tó dẹ̀ sọ pé ẹ gẹ́gẹ́ bí o ṣe jẹ́ o, ẹ pa gbé mi ká, ìwọ ló máa ṣe báyìí, ló máa ṣe báyìí, tó máa ṣe oríire fáwọn ọmọ ẹ, mo ti mọ̀ pé ìyá rádaràda lélẹ̀, jẹ́ kí n gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Téèyàn bá ná ọ̀fà ẹ ní nǹkan, ó fìfẹ́ wọ̀n ẹ ní. Téèyàn bá bọ́ta tó ní ẹ̀gbọ́n mi lélẹ́yìí, ẹ bá mi filẹ̀, ṣé mi ní kí n wá jáde kí ní ó yẹ máa bá mi bá àbúrò mi lọ? Kò possible. Àmọ́ kò yí àwọn dìdìrìn. Nígbà téèyàn bá ti wé pé ẹni yìí ẹ mo nífẹ̀ẹ́ sí, ìgbọ́dọ̀ ṣó ìfẹ́. Kò wá sí nǹkan àjọ ṣe, èmi kọ́ ni máa gbé Lizzy síta sì ti máa ní ẹ Lizzy come over here. Tí tó máa ṣe, máa ṣe kọ́kọ́ dúró ní ìdúró ẹ̀gbọ́n náà tó sì fi mí sí. Àfi tó náà bá wá jáde tó bá ní pé ẹ̀gbọ́n mi, ẹ̀yin lẹ máa ṣe báyìí báyìí fáwọn ọmọ yín, ààrẹ màá ní ìwọ náà ṣàbúrò mi mọ́.
Kàmú torí kò lè sọ bẹ́ẹ̀ mọ́.
Ó dẹ̀ ní kò dé à kí ló fẹ́ jẹ́ kí n bá Lizzy jà? Kò sí mọ́. Wàá ti rí pé gbogbo rọ́tọ́ pamọ́ ọmọ yẹn ń gbà yẹn, ah, mo fẹ́ lè ní pé mo regret pé mo ti.
Ẹ wo ìtí wọ́n ti Ọlámídé tó ṣe sí Lizzy nsìn. Ṣé ńgbà tó Ọlámídé máa jìyà ẹ̀, ṣé wọ́n lè gborí jáde Comment lọ fi ń support ẹ̀. Kò sẹ́ni tó lè gbórí jáde, òun ló ń jìyà ẹ̀.
Wọn ò tó bẹ́ẹ̀. Ojú kòkòrò dẹ̀ ló ń ṣọ Lámìdé.
Ẹ aláàánú mi, aláàánú
Assist òun kìíní kan á kówó wá.
Ẹ.
Kò dẹ̀ mọ́ pé Dorcas gan òrojú ààrẹ ẹ̀ mọ́ níbi tó wà.
Ó ti sọ fún wọn pé everybody ò lè rówó kọ́kọ́ gbà lọ́wọ́ òun mọ́. Ó ti sọ fún wọn. Owó
Òun gan lójú ààrẹ ní tó máa fi fún wọn lówó. Wo rádaràda ẹnu ìṣọ́nà tó náà fi lé onílé wọn.
Ilé no, kò ń ṣe mo rí show yẹn tẹ́ ẹ ṣe, kò ń ṣe lé Fọlá nìyẹn náà. Ṣèbó kàn bóyá àdúgbò yẹn, bóyá ó lọ kí wọ́n bẹ̀.
Òun Libya, òun return láti Libya ló lọ ṣépè tó ní ẹ ilé tí wọ́n Dorcas kọ́ rè má ṣàmà wógo lógo, á máa yí mọ́ra wọn lọ́wọ́ àwọn wèrè.
Ṣé ike gan lè bòódì kó gbélé yẹn jáde pé ilé Fọlá ni? Ṣó lè àti ilé tọ́nà, ilé tọ́nà kọ́ gan, ṣó lè gbé jáde? Kò sí, ilé yẹn ò sí nínú nǹkan tó ṣe fún Fọlá náà. Ṣe bí wọ́n ṣe kí ló kọ kí ní tọ́nà ń ṣe, ṣé abọ́ǹbù àbí kí lọ́nà ń ṣe? Ṣó ilé Fọlá wà nú ẹ̀ pé ó gbélé fún ni? Ilé tá a rí ẹ gbéwé ilé fún, ìwé ilé dà, ìwé iṣẹ́ tí á ń dulé fún dà ilé.
Alẹ́ tó ilé ti fi lé rent.
Ó ti fi lé rent, ó ti fi lé rent.
Ẹni tó ní ilé ti fi lé rent.
Ah.
Wọ́n ti ń gbowó lọ.
Ajá.
Orí burúkú ni ọmọ fún láyé gbé wálé ayé bàjẹ́ tó ẹ̀jẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Ọlọ́run bàjẹ́ sórí àwọn àdúrà kan gbà téèyàn gbọ́dọ̀ máa gbà pé kó máa ṣe àmì sí.
Documentary, James Bond, thank you.
Orí burúkú bíi ti Fọlá Tinubu, kéèyàn tètè máa ṣe àmì. Orí tó fi ń gba bíi bílíọ̀nù tí ó dẹ̀ rí thousand náà.
Ọfọ àgbọn lórí ẹ̀ kò jẹ́ ń bẹ̀.
Kò jẹ́ bẹ́ẹ̀ o, láì dẹ̀ kú.
Láìkú.
Ìjọba ẹgbẹ́ tó bá tó bá gbọ́n lórí èèyàn ló jẹ́ bẹ́ẹ̀, ó ní gbogbo àkú ni.
Ó ti kú nìyẹn.
Wọ́n fà àgbọn lórí ẹ̀. Ó dẹ̀ sì dúró, wọ́n dẹ̀ jẹ àgbọn tó. Kò dẹ̀ bá wọn pín omi ẹ̀gọ́ kò tó ro sílẹ̀.
Ọlọ́run, ẹ máa wo, kò ní fọ́nì tẹ́ bá tún rí pé wọ́n lọ ṣe fake document ilé tó sọ pé Fọlá lónìí, nígbà táwọn ọlọ́pàá bá bẹ̀rẹ̀ sí í pè lórí ọ̀rọ̀ Fọlá.
Bẹ́ẹ̀ ni, next thing tó fẹ́ ṣe nìyẹn. Sórí rádaràdà olójú kòkòrò akífẹ́ wa tíyẹn ń sáré wá ní rìpọ́tù lọ́jọ́ kìíní ẹ̀nà. Ẹ bèrè pé mo ló wà. Ó ti wọlé lọ. Wọ́n mọ̀ mọ̀ ti Dorcas débi tó dé ni. Wọ́n mọ̀ mọ̀ tí ni pé máa ṣòṣì lọ, máa ṣòṣì lọ, nígbò wá débi tó dé tó dé kúdé ọ̀rọ̀ àfọ̀gbọ́njẹ ẹsẹ̀ ní kọ̀ọ̀kan. Wàá rí pé àwọn tó ti débẹ̀ yàtọ̀ sáwọn speaker rádaràda bíi gòtí ààrẹ nà máwọn rádaràda tó gbéra wọn ní àgbọ́dẹ àwọn tóbi ju ara lọ tí wọ́n.
Ìyẹn bíbá, ìyẹn ò mọ, ẹ mọ̀ pé ìyẹn ẹ̀ṣẹ̀ join wọn ni. Ṣé ẹ mọ̀ pé ìyẹn ò mọ bó ṣe ń ṣe? Ìyẹn tó wá ìyẹn.
Ebi ló lé àwọn yẹn dé.
Ìyẹn ò ìgbà nìyẹn dé.
Kọ́ lè gbọ́ àwa náà.
Tí ìyẹn kàn ranjú kiri.
Àwọn yẹn ni wàá rí pé wọ́n dàbí pé wọ́n ń sọ̀rọ̀.
Ìwọ tó orí pé mò ń sọ̀rọ̀ sọ́ga yín, ó wá tún ní bóòdì, ó wá fi péjì yẹn gangan, ó wá fi follow mi. Ṣé ẹ mọ̀ pé ìyẹn ò tí mọ̀ bó ṣe ń lọ lórí Facebook? Ṣé ó ti yé yín? Bí ẹ̀hẹ́n, mo kàn ṣá mo ṣe rí yẹn báyìí pé a ó wá follow mi, mo kàn block ẹ ni. Mo wù Ọ̀dẹ̀ lélẹ̀, mo wù pé a ìyẹn kàn bẹ́ ọkàn yẹn kàn bẹ́ dé ní aṣọ kékeré bàbá kíní kan kíní kan kíní kan, Lizzy Lizzy babalábù ẹ̀.
Ọ̀dẹ̀ wọlé lé.
Mo kàn wò pé kí ni gbogbo wúrẹ́ eléyìí báyìí, àbí kí la máa ti ṣe wúrẹ́ eléyìí?
Àwọn ọ̀dẹ̀ tá à ń bá road náà ni.
Àwọn tó máa brag ń ta inú ilé, àwọn máa ṣe dúkọ Jésù, gbogbo nǹkan tẹ́ni sọ sí mi má yẹ kó ṣẹlẹ̀ sí mi. Gbogbo nǹkan táwọn yẹn ń ṣe lábẹ́lẹ́ nìyẹn o. Akọ̀ wa máa lo ikò ní ìwà ẹni tẹ́ ń wá ń jà fún, gbogbo nǹkan tó tẹ̀ ń defend yẹ fún yìí ló ṣe, gbogbo tẹ̀ ń defend yẹ fún yìí ló ṣe.
Tó ṣe nìyẹn. Dáadáa.
Irú kí ló fẹ́ sọ, kí ló fẹ́ ìròyìn, kí ló fẹ́ mú wá lórí ọ̀dọ̀ Ike tó tí irú àwa yìí tá a kàn ní máa wọ̀n tá a máa rẹ́ ni? Ìròyìn wo ló fẹ́ gbé wá?
Bẹ́ẹ̀ni.
Most of gbogbo yín, bí mo ṣe, bí mi ò ṣe tí ìpẹ́ tí mo fi bẹ àwọn ẹlòmíì tó ti ń bá sọ̀rọ̀ ṣe tó ti wà ń bẹ̀ ṣáájú mi gan ọ̀ bá sọ̀rọ̀ tó mi.
Láíláí.
Ó sọ títí, ó sọ lórí live ni ní pé ẹni tó mọ̀ òun dáadáa lẹ́gbàá ni. Ó sọ lórí live. So irú àwọn tó wẹ̀ṣẹ̀ wá ń dé, tó wá ń ké, tó ń ké mo tó yẹ, mo ṣe máa ń wò wọ́n, mo block gbogbo wọn off ni. Mo máa ń wò ibi tí mò ń lọ ni mo fojú wò àwọn bíi báwo tẹ bá lẹ́nìkan ṣe ṣó gan èyí láyọ̀ ló ń update mi. Tó bá ní àwọn kan ṣe kíkí ni máa wò pé àwọn wèrè, àwọn nkúkú nkun ìṣe tẹ̀ rí ìkànnù wọn tó yẹ pé ìyẹn gan kó kúkú wá sí Libya gan sàn ju ibi tó wà nínú UK. Òun gan nù yàrá ló ń gbé, òun gan láàkì oko.
Àwọn àrèbí pa. Ìgbà mi ohun tó ṣe lọ jáde Nìyẹn.
Orí payroll ni gbogbo wọn.
Wà á rí pé gbogbo wọn ẹ̀kọ́ náà tó bá wo rádaràda fi tó lóun Victor yẹn náà, ìyẹn náà bó ṣe máa ṣe wáńkì wáńkì káàkiri rè.
Ọlọ́run yẹn kàn dẹ̀rọ, ó kàn lọ ṣe, ó kàn lọ.
Tọkùnrin bá ti wà tó jẹ́ pé ó láìkì ìṣekúṣe.
Ó kàn lọ ṣekú yẹn, kàn lọ ṣekú bẹ̀m̀bẹ̀, ó kàn lọ ṣekú bẹ̀m̀bẹ̀ bí kún obìnrin ni pẹ́ni tó máa bímọ tèmi tọ́la.
Ẹ sórí ó lẹ́gbàá.
Thank you, sir. Thank you, sir. Thank you, sir. Yeah, àmín sir, àtẹ̀yìn náà, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Ah, ẹ kí n pé ó ti ṣìkò ẹnìkan náà tó tún pè wá ká tó máa lọ. In fact, ẹ ó máa ń ṣe, ah, Sodiq Shina. Ok, mo ń bọ̀, ẹ kí n kọ́kọ́ pé mọ́mí wa yìí. Yájọ́. Ok. Hello, daddy.
Hello, bàbá mi.
Sir, hello, sir.
Ẹ má bínú pé mo pè padà o, ẹ má bínú, mo fọlọ́n bẹ́yìn.
Ok, sir.
Tí n bá sọ fún yín pé most of the show tí wọ́n ń ṣe, mi ò ní time láti wò ó. Eléyìí tó lọ́run bá fún mi lóore ọ̀fẹ́ láti já sí. For instance, eléyìí tẹ̀ ń ṣe nísìnyí, I entered it maybe 55 minutes ni mo wọnú show yín because I was attending to some àwọn guests mi. Mi ò mọ̀ gbà tí ọmọ mi yẹn ṣe show tó tí ẹ̀gbàgbó pè sọ́dọ̀ ẹ̀. I don't know. Ó pẹ́ tí mo tiẹ̀ tó wá wo show ẹ̀. Then ẹ ó
No, ó ti pẹ́ náà, ó ti pẹ́ tó ti, ó ti pẹ́ yẹn, ó ti pẹ́.
Ẹ máa ẹni sùúrù, ẹni sùúrù.
Okay, daddy.
Ẹgbẹ́ pagbo mistake kan. Ẹ̀yin tún correct ẹ pagbo, but ẹ pagbo ò fi bẹ́ẹ̀ gbọ́. Ń tá a pariwo sígbà yẹn ni pé kò sígbà tẹ́mi pè sọ́dọ̀ yín rí tí mo ní kẹ́ ẹ máa ṣépè fẹ́ nìkan kan. Ẹ pagbo ti parí ẹ o, but ó dàbí pé mi ò pè sọ́dọ̀ anybody rí pé ẹ máa ṣépè fún lágbájá, no. So nígbà tí mi ò tí ì kú, kọ́ máa pààrọ̀ kankan mọ́ mi. Tí n bá kú, kọ́ máa pààrọ̀ mọ́ mi. Nítorí mi bá ṣe fún wọn déédéé, ṣùgbọ́n láì kú mi, láì kú ẹ̀gìrì, a ò gbọ́dọ̀ fa owó ẹ̀sìn gbẹ̀dùn láyé ń bí. Mi ò mọ̀gbà tí mo pè sọ́dọ̀ ẹ tí mo ní ẹ máa ṣépè fún DKY tọmọtọmọ, kì í ṣe mi. Etí ẹni yẹn gbọ́ nǹkan mi ni, kì í ṣe mi. Ọlọ́run tẹ̀ ní jẹ́ kí n bá wọn ṣerú ẹ̀ láyé.
Ẹ sọ bẹ́ẹ̀, wọ́n ti sọ bí ẹ sọ bẹ́ẹ̀, daddy.
So ẹni tó jẹ́ tèmi nífẹ̀ẹ́, ìyẹn ọmọ mi yẹn, ẹni tó jẹ́ tèmi nífẹ̀ẹ́, Ògúndáre Fọ́nyánmu ni wọ́n ń pè é. Fọ́nyánmu kẹrù ó bẹ̀ kọ́ pàgbéjẹ kẹrù ó bòṣà, kì í dẹ̀ wá aṣọ ọmọ bíbí inú Fọ́nyánmu o. Bàbá Lẹ́rípa àti Àlàbí Ògúndépò, gbogbo wọn yẹn pátápátá náà ń ṣeré lórí rédíò látijọ́. Tàbá wá rẹ́ni tó wá mú style ẹ̀ níṣẹ́ ló tún ẹ̀ káwọn náà kọ́ ọmọ lùkọ́ ká fún un bí ọmọ ni. So ẹ má ṣe mistake o. Èmi ò pè sọ́dọ̀ ẹ pagbo àbọ̀dọ̀ lẹ́gbàá pé ẹ máa ṣépè fọmọ lágbájá, ẹ máa ṣépè fọmọ tàbẹ̀dù, no. Láì gbọ́ ẹ̀gìrì, ẹnìkan ò ní fáwọn ẹ̀ṣẹ̀ gbẹ̀dù láyé mi.
Bẹ́ẹ̀ ni, sir.
Èmi ò lè ṣe, omi ò ń ṣe bàbá àyà mi, ń ṣe bàbá ara nù.
Bẹ́ẹ̀ ni.
Èmi náà fẹ́ káwọn ọmọ mi ó ṣe rere láyé. Báwo ni màmá ṣe máa ṣépè fọmọ ọlọ́mọ?
Àwa tí ẹ mọ̀ pé ẹ sọ bẹ́ẹ̀ orí platform náà lọ́nà, ẹ sọ bẹ́ẹ̀, daddy.
Bó ṣe rí nìyẹn o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé, daddy. Ẹ ṣé, daddy. Thank you, daddy. Daddy ò sọ bẹ́ẹ̀. Hello, mo báǹkì.
What's up, my brother? How you doing?
I'm fine.
Oh, my jẹ́ gbogbo nǹkan lọ jẹ́jẹ́.
A dúpẹ́. Mo ń wá placenta, mo ń wá placenta ní placenta.
Ọ̀chẹ́jà, ọ̀chẹ́jà, àlùkò tí ń ṣe jẹ́, ó ti ń jẹ jẹ ní Kùjẹ́, pàṣẹjà ẹ̀ ó wà lọ́wọ́ àlùjọ ní Kùjẹ́.
Ṣé Kùjẹ́ hotel?
Kùjẹ́ ìsìn, Kùjẹ́ ìsìn.
Kùjẹ́ ism.
Yeah.
Ṣé wọ́n máa ń lọ gbafẹ́ bẹ́ẹ̀ ni?
Ah, pàṣẹjà, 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 Kùjẹ́ bẹ́ẹ̀. Ṣé ìjọba ti ṣe àṣàyò, àṣàyò ilé kọ́lẹ́kọ́lẹ́ lẹ́nu bàjẹ́.
Ẹ Ah, ta ló máa wá lọ bá wa gbà ń bẹ̀ báyìí? Ẹni tó yẹ kó bá wa mú bọ̀, ó ti fi síyẹ.
Ẹ tó
Sọbẹ̀ ńlá ni kò ní fi jíṣẹ́.
Ẹ̀bà tútù tó dáa.
Ẹ̀bà tó tutù, ẹ̀bà tó tutù ló máa fi jẹ.
Ògbójà o, jẹ́kọ̀jẹ́ máa jẹ́ jáde.
Ah.
Lẹ́gbẹ́ tí ó lẹ́bà.
Brother mi.
Ǹjẹ́ kí n kọ́kọ́ clarify kí ni kan pa agbẹ́dẹ̀gbẹ́yọ̀ yẹn náà?
Okay, sir.
Ó dà pé àwọn èèyàn misinterpret kíní yẹn. Agbẹ́dẹ̀gbẹ́yọ̀ kì í ṣe kó sọ pé bàbá sọ bẹ́ẹ̀.
Ọlọ́wọ́ síbí, welcome. Okay.
Ẹ listen o. Ẹ listen kí n tó mo fẹ́ sọ yìí o. Kì í ṣe pé agbẹ́dẹ̀gbẹ́yọ̀ sọ pé bàbá sọ bẹ́ẹ̀. Eléwéjewé ló lọ, ó lọ rí, ó lọ, ó mú news yẹn, ó yí bó. You understand me?
Okay.
Agbẹ́dẹ̀gbẹ́yọ̀ wá ń report eléwéjewé pé ó sọ wípé bàbá sọ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Go and listen to that show very well. Bàbá ò sọ bẹ́ẹ̀ o. Eléjewéjewé fẹ́ pọ̀ sí confusion. Ó wá sọ pé nǹkan tó jẹ́ kóun like lẹ́gbàá ni pé ọjọ́ tí bàbá sọ pé kó máa ṣépè fún bàbá ò dẹ̀ sọ bẹ́ẹ̀.
Àbóyá, àbóyá.
Ẹ̀yin lè ẹ understand kí ni yẹn.
Ok, wèrè ara tiẹ̀ lòún fẹ́ sọ, ara tiẹ̀ lòún fẹ́ sọ o.
Ó ní ó tún news yẹn, ó yí news yẹn tó ní pé bàbá sọ pé kí lẹ́gbàá máa bú ọmọ òun, kó máa ṣépè fún.
Bàbá ò sọ bẹ́ẹ̀ o, olórí burúkú ni o.
Wà eléwéjewé. Iṣẹ́ ní ibi ìta wà yìí, mo sọ kinní kan, mo dẹ̀ ń wò pé is either you or Ẹ̀pàgbò ló lè bá wa try láti gbé láyé ọjọ́ òun wa kó kàn máa wá bí program on Sundays káwọn èèyàn máa fi refresh brain wọn. You, mo kọ́ rò pé àmọ̀rí lè ṣe bọ̀, àmọ̀rí ó lásán gan máa ń ba àmọ̀rí lẹ́kún, máa ń jẹ́ ká àmọ̀rí sunkún. Ìrọ̀lẹ́ sámi ọ̀gá rí ìrẹ́ lásán ọmọ ayé ká àmọ̀rí sunkún bọ̀ bó wo pé àwọn tí mo mọ̀ tó jẹ́ our current soldiers now, which is you or Ẹ̀pàgbò, lẹ́lẹ̀ bá a mú láyé bó kàn ṣe Sunday Sunday ẹ̀kọ́ máa bá a mú àwọn kẹ́kọ̀ọ́ máa refresh, because when people now see òkété sì tó ń sunkún pé ọlọ́wọ́ níbi tó bẹ́ẹ̀ rán mi lẹ́wọ̀n ni. Àánú àmà bí irú sister mi yẹn tó yí ẹnu ẹ̀ tó fàya, ó wẹ àánú ọmọ yìí dẹ̀ wá ti wá ń ṣe òun. But when you revive people's brain pé ibi láti bẹ̀rẹ̀, nǹkan tó fà á ní, I'm telling you, ó dàbí educational shows ni. Now mo ti mú bẹ́ẹ̀ kúrò, jẹ́ kí wàá lọ sọ́dọ̀ bọ́ọ̀lù onírùgbọ̀n bí rùgbọ̀n alágbò yẹn. Victor, tó ní máa fi sẹ́kọ̀ọ́ wọ̀n sí ẹ, wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni pé ah, kò bó ṣe jẹ́ kí àwọn advance Nigeria, UK kan máa bu America. Ẹ́ ìwọ tó jẹ́ pé educational shows ló mọ̀ ń ṣe, kó máa sọ òyìnbó, kó máa dún bí ọ̀pẹ rẹ̀. Tó bá drag ẹ̀ ń sìn báyìí, ṣé ò ní lọ fárùgbọ̀n ẹ̀? Because Mo ti ń pe Because onígbọ̀n yẹn wẹ, because tó bá ń bú ọba ńlá, màmá Lizzy ni o, tí Lizzy bá gbé ọ̀rọ̀ ẹ tó gbọ́ orúkọ fún ẹ, ah, Ọlọ́run o, ah, tó mú ìyàwó ẹ.
Irùngbọ̀n Kẹ́mi. Irùngbọ̀n Yẹmí. Tọ́ warriors bá dẹ̀ bẹ̀rẹ̀ sí tọ́ bẹ̀rẹ̀ sí pín kínní yìí kiri. Yìí gbogbo òdì tó dàbí pò ṣe sọ́dírì sí yẹn, gbogbo ẹ̀ máa wọlé ni.
Wà láìtàláì, torí tó bá mú ìyàwó ẹ láwa tó jẹ́ pé aláìkọ̀ ọ̀rọ̀ bọ̀, ó jẹ́ kó lọ máa bú ọ̀rọ̀ bọ̀, meaty something, meaty woman, àwọn ọmọ tó thick, obìnrin tó thick, ó tún wá mú jẹ́ kó lọ máa bú ìyàwó ẹ, tó wá sùn ìyàwó ẹ mọ́ 9/11, tó ń kó ẹrù lọ sí Kánò láti Èkó. Tó dílé lórí, tó wá fokùn sọ́rọ̀ ẹ̀, tó wá wọ́ lọ túrútú. Ọmọ wàá mọ̀ pé ibi tó lọ yẹn, no go area ni o. Owó tí mo ní nù yá ẹ o, 2 days tagbọ́njọ́jọ́jọ́jọ́ kí á ló bọ́ síta nígbà tó gbẹ́rù wú látẹ̀yìn. Wọ́n bá ṣe lánàá, mo rí ẹ sọ pé àwa àfọ pẹ̀lú rùgbẹ́ tó sọ̀rọ̀ wọ́n lọ wọn yẹn tí o epo ojú lásán lè yẹn ṣe lọ sí Nàìjíríà láti lọ máa forí ẹ̀ lóṣooṣù ni. Tó bá drag ẹ, if dem drag you, tó bá drag ẹ, tó drag ẹ délé iṣẹ́ ibi tó ti ń ṣiṣẹ́, tó ti ń jẹun, ọmọ, you go know say this time around, wọn ò ṣe fracas mọ́ o, correction náà ṣe lọ́wọ́ tá a wà yìí. They are correcting things that are negatives. They are so Victor, ṣó fẹ́ sọ fún mi pé òkété wà justify pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ni?
Àbí?
Just tell me, just tell me.
Wo ọ̀blọ́gá, wo ọpọlọ ẹ dáadáa pẹ̀lú ọblọ́gá wò ó pé just think about it, kó wò ó pé ṣóòkété wà justify pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Kéèyàn mú èèyàn, kó bú èèyàn tó dẹ́sẹ̀ pé àwọn èèyàn wá gbà lẹ́nu ẹ, ó ti gégégégégé, wọ́n á gbà lẹ́nu ní rọ́ṣẹ̀, àfi tó bá bu orí ẹ̀ sẹ́nu nìkan. Kí la wá ń ṣe lẹ́yìn tó mọ̀ rí? Kì í ṣẹ̀gbọ́n ẹ̀, kì í ṣàbúrò ẹ̀, kì í ṣaráalé ẹ̀, kò ń wo ẹ, kì í ṣèbátan. Ó lè bú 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 tó dẹ́sẹ̀ pé àwọn ẹgbẹ́ wa wò ó dà pé ikú fẹ́ yá ju ẹ̀sìn lọ o. Nǹkan tó ń ṣe àti nǹkan tó ń ṣe, wọ́n kó papọ̀, wọ́n kó lẹ́ni ẹ lórí. Victor, ṣó fẹ́ sọ fún mi ṣe ṣó pẹ̀lú ẹ àfọ́ ó sọ lánàá ẹ̀fọ́ má jẹ tẹ ọ̀sẹ̀ wà fọ́. Mo fẹ́ kàn tiẹ̀ mọ orí èèyàn tó jẹ́ ní this week.
Ó ti fọ́ lánàá. Bí ó bá fò yàn sáré ọ ṣe ṣòfò ẹ sáré fò jáde, ó rò pé bí á ti Mohbad ló ń ṣe ni.
Ṣó fẹ́ fọ́ pa ni? Ṣó fẹ́ fọ́ pa ni? Ó fọ́tò dẹ́sẹ̀ ni pé gbogbo voice òkété náà gbọ́ lọ́dà grand.
Òun ni náà.
Yes, ó wà ó wá sọ fún ẹ pé àwọn gbọ́ báyìí, wọ́n gbọ́ báyìí, wá ní à èmi ò fọ́, má worry, màá mọ̀ bóyá ọ̀sẹ̀ yìí, bóyá wàá fọ́, bóyá tí ìyàwó ẹ̀ ò bá fọ́, àwọn ọmọ ẹ̀ náà máa fọ́ tẹ̀lé. Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé àwọn ọmọ ọlọ́mọ tó ń tọ́jú ẹ̀ bí wọ́n máa dá wọn padà sọ́dọ̀ bàbá wọn tó bá máa fi yá kó kí mọ́mí wọn tó tẹ̀lé. Yes, because ìkan tó wọ́n force ìyàwó Sọjí ó gbọ́ Yorùbá. I'm telling you, I'm telling you, if you don't know. Eléyìí tó ra ń ṣe l'Amẹ́ríkà ẹni kó ra máa ṣe lọ, ká ra máa wà ń bí ká máa wo ìgbà tó bá ti mú, tó bá ti wọ́n ń dá sí nǹkan tí ò bá ti kẹ́. Victor, wàláì, nǹkan tó máa rí òní láìkí ẹ o ò fọ́ tó yẹn ń sọ yẹn, wàá tó fọ́ o. Yes.
Kò fọ́ bí.
Àdàbí yẹn á máa expose lẹ́yọ kọ̀ọ̀kan, because for you láti lọ sọ pé èmi máa fọ́, wàá tó fọ́ lẹ́bàá.
Sir, brother mi, Thank you.
Meeting.
Ẹ ṣé sir, ẹ ṣé. Ẹ jẹ́ kí n tún pé our mommy and Baba Gaddafi ti pè ẹ ká kọ́kọ́ gbóhùn tí mommy kà á pè daddy wa Baba Gaddafi. Hello mommy.
Lẹ́gbàá.
Mommy mi.
Lẹ́gbàá gangan.
Mommy mi tó bí mi sáyé.
Wàá ṣoríire.
Àṣẹ, mommy.
Sórí mi bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ program yìí torí mo jáde, mo jẹ̀gbádùn lọ, mo ṣẹ̀ wọlé ni. Mo gbọ́ lára nǹkan tí bàbá Ẹ̀pàgbó sọ.
Yes sir.
Nípa ìyẹn ni mo kàn fẹ́ dá sí briefly torí mi mọ nǹkan tá a ti ń sọ látàárọ̀.
Okay ma.
Sórí nǹkan tí bàbá Ẹ̀pàgbó sọ, Ọlọ́run á túbọ̀ máa bu iyì kún wọn.
Àṣẹ ma.
Lágbára Ọlọ́run, wọ́n á dàgbà, wọ́n á dògbó.
Àṣẹ, àṣẹ.
Wọn ò ní dìwọ́lẹ̀ lójú ọmọdé.
Àṣẹ.
Ṣọlá àwọn brother wa tó pè tán ìmọ̀ bank, wọ́n máa ń funny gan. Sórí each time mo ti observe wọn, tí nǹkan bá tense, tó bá fẹ́ máa ṣe, wọ́n á pè wọlé láti lè calm down things.
Bẹ́ẹ̀ni.
Which is good. Ìyẹn ní gbogbo ẹ̀fẹ̀ táwọn tó bá wọlé yẹn. Sórí nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé káti ẹ̀ ní wípé mo wà lórí program Agbẹ́dẹ́gbẹ́yọ̀ nígbà tó ń ṣe program yẹn fún bàbá ńjọ́ yẹn. Tó bá tiẹ̀ jẹ́ wípé bàbá sọ bẹ́ẹ̀ gan. Tó gbọ́dọ̀ tó sọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá ò ẹ bá ṣépè fún ọmọ kan tí èèyàn bí. Tó tún máa ṣépè fún ọmọ ẹ̀. Pé irú àgbàlagbà wo nìyẹn? Òun ní Agbẹ́dẹ́gbẹ́yọ̀ ni bàbá máa ń refer sí pé all the time. It's like pé bàbá gan defend Agbẹ́dẹ́gbẹ́yọ̀ lọ́wọ́
olójú dúdú, bẹ́ẹ̀ni.
Ẹ kájí ẹ̀dẹ̀ wá ní pé bàbá sọ wọ́n bá pè wọnú ṣóò lẹ́gbàá tó sọ̀rọ̀ níjọ́ yẹn, kájí ẹ̀ ní pé ó wá bú Agbẹ́dẹ́gbẹ́yọ̀ kò sórí nǹkan tí Agbẹ́dẹ́gbẹ́yọ̀ ṣe ń jọ yẹn, kò wọ́n tiẹ̀, kò yẹ kó ṣe rárá rárá. Kò yẹ kó ṣe é. Ibi tí wọ́n bá fi ṣe orí láyé, èèyàn kì í fi bẹ́ẹ̀ tẹ̀lé. Bọ́mọdé bá láṣọ bí àgbà, kò lè gbà láti tàbí àgbà. Nǹkan tẹ̀yìn ọmọ ìsìn yóò nìyẹn, torí agbé oúnjẹ yẹn ló sọ pé ọdún 4 lòun fi lọ sí school sọ̀rọ̀sọ̀rọ̀ yìí náà. Ọdún 4, ọdún 4, just ọdún 4 nínú nǹkan tí ìwọ mọ iye ọdún tí bàbá yẹn fi lọ school. Àwọn tó ń gbọ́ program yẹn gan, ìwọ mọ iye ọdún táwọn fi lọ school. Àwọn professor wà nínú àwọn tó ń gbọ́ program yìí, àwọn doctorate degree wà nù wọn, ó wà nù wa. You just don't talk like that. Inú mi dẹ̀ dùn pé bàbá sọ wípé òun forgive ẹ̀, torí èmi tí mi jókòó yìí, ó bí mi nínú wọnú egun lọ ni. Tí ọgbọ́n rẹ̀ ti pèsè program ẹ rí.
Bẹ́ẹ̀ni ma.
Ó bí mi nínú wọnú egun lọ ni pé ah ah, kájẹ ní ìdílé ló sọ pé
Bẹ́ẹ̀ni.